Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Náà gbogbo ẹni tí a bá fẹ́ wo program wa yìí tí máa wù yín láti máa wò, ẹ máa lọ orí YouTube, Albarika TV, níbẹ̀ lẹ́yìn tí máa rí wò Albarika TV, níbẹ̀ ní gbogbo wa àti wa tá a sì yàn ìmọ̀ wa.
يظنون بي خيرا وما بي من خير ولكنني عبد صلوم كما تدري. سترت عيوبي كلها عن عيونهم ولبستني ثوبا جميلا من الستر وصاروا يحبوني وما أنا بالتي تحب ولكن شبهوني بالغير ولا تفضحني في القيامة بينهم وقل يا مولاي في موقف الحشر وقل يا مولاي في موقف الحشر.
Allahu akbar. Allahu akbar.
حفظك الله.
Ẹ jẹ́ gbogbo wa sọ pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Ẹ jẹ́ pé Allahumma salli.
اللهم صل
Ala sayyidina Muhammad.
على سيدنا محمد.
Wa ala ahlihi.
وعلى آله.
Wa ashabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
Ọlọ́run bá wa kí anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa kí anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn sọ̀hábà rẹ̀, gbogbo àwọn al-muhajirun, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ àfàgbà.
آمين.
Àwọn tó bí wọn, Ọlọ́run bá kẹ́ wọn, bá kẹ́ àbá ọ̀làjẹ́ àgbà. Àwọn tó bí wọn, Ọlọ́run bá kẹ́ wọn, bá kó wọn sí àgbáyé, gbogbo àwọn àlùfáà wa pátá tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àwọn òkú ẹnìkọ̀ọ̀kan wa náà, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bisimilayi kul huwa Allahu ní yé wa yìí.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọ̀rọ̀ wa lónìí, àfàwọ̀ ẹlẹ́gẹ́ ṣíàmánu wa ní òun ni pé báwo lèèyàn ti lè rí ìyọ́nú Ọlọ́run ọba rẹ̀.
الله.
Báwo la ṣe lè rí ìyọ́nú Ọlọ́run? Ìyọ́nú Ọlọ́run ò sì jìnnà.
حفظك الله.
Àti rí náà wà ní nǹkan. Ẹ jẹ́ àwọn ọmọ yẹn lẹ́kọ̀ọ́, ẹ kọ́ àwọn ọmọ yẹn, jẹ́ wọn lẹ́kọ̀ọ́, ẹ kó wọn lọ lé kéwú. Ẹ jẹ́ àwọn ọmọ yẹn wọlé kéwú kí wọ́n lè lẹ́kọ̀ọ́, kí wọ́n lè yàtọ̀ sáwọn tí ò lọ lé kéwú. Ìmọ̀ Ọlọ́run wọn yàtọ̀ sẹ́ni tí ò lọ lé kéwú. Ìkànnì àwọn afa
حفظك الله.
ọ̀nà wa min duni ilmin kayfa tahsulu quwwatun. Tani bá ń wí?
أيا أمة الأسماء يا من هو الله.
Dàkúndúnà kọjọ́ra wọn.
أيا أمة الإسلام في الدين مجدكم فقد أدركت أعداؤكم سالك سرا.
Wa min duni ilmin kayfa tahsulu quwwatun. Ẹ̀rọ gbogbo yìí ni ẹ wí bẹ́ẹ̀. Wa min
دون علم كيف تحصل قوة.
Bẹ́ẹ̀ bá ní mímọ̀, Ẹ lè rágbára. Bọ́ọ̀ bá kéwú àbí kọ́ kàwé, ò lè dádájọ́. Pàwọ̀ lè sí lọ́wọ́ rẹ̀ kọ́ ọmọ sọ fún yàn pé kọ́lọ̀ ọ̀yá oṣù 3 lẹ́wọ̀n. Ẹni tí ń bẹnu rẹ̀ ò lè sọ bẹ́ẹ̀. Ìmọ̀lọ́gbẹ́ ni òun dáyé ibi tó ti dájọ́ pé mo dá ẹ̀wọ̀n. Min duni ilmin kayfa tahsulu quwwatun.
ومن دون علم كيف تحصل قوة.
Bẹ́ẹ̀ bá ní mímọ́, kò sí tó lè ṣe tó lè máa rí ṣe. Ìmọ̀ ní mágbára wá. Ìmọ̀ òun ní mú agbára wá. Ètò ń bá lọ láàrin òun ìhun náà tún ni. Ó ní alimu awladakum kulla nafi'in. Ẹgbẹ́.
علموا أولادكم كل نافع.
Min al-ilmi inna al-ilma a'zamu an yusra.
من العلم إن العلم أعظم أن يسرى.
Alimu awladakum kulla nafi'in. Ẹ dákun, ẹ kọ́ àwọn ọmọ yín kulla nafi'in, ní gbogbo tó láǹfààní tí ó ṣàǹfààní fún wọn. Ẹ kọ́ wọn, ẹ jẹ́ ó lọ bí iṣẹ́, ẹ jẹ́ ó lọ ilé ìwé, ẹ jẹ́ ó lọ ilé kéwú. Ẹ̀rí.
علموا أولادكم كل نافع من العلم إن العلم أعظم أن يسرى.
Ẹ kọ́ wọn kulla nafi'in, gbogbo tí ṣàǹfààní. Àfàwọn àgbẹ̀ wá padà, ó ní mina ilmi, nínú mímọ́. Torí pé innal ilma a'zamu an yusra.
من العلم إن العلم أعظم أن يسرى.
Ìmọ̀ ló tóbi téèyàn fi ṣe fáàrí, téèyàn fi ṣe yànnà, téèyàn fi yàn lọ bí ó bá wù. Wọn ni ó àfa kìíní ní bọ̀ ni. Ìmọ̀ ló gbé wọn di bẹ́ẹ̀. Alimọ́sá wọlé àfa wa jọ́ngọ́lọ̀, ọlọ́run wọlé àfa wa kúrò béèrè, ọlọ́run wọlé. Ìmọ̀ lọ́jà máa wí bẹ́ẹ̀.
علموا أولادكم كل نافع من العلم إن العلم أعظم أن يسرى.
Ẹ̀kọ́ àwọn ọmọ yín ní mímọ́, ẹ mú ọ lọ lé kéwú, ẹ lé ní mọ̀ nù yàrá, ẹ lé mọ̀ nù lé, àfikọ́ mọ́ lọ lé kéwú. Alimu awladakum kulla nafi'in minal ilmi innal ilma a'zamu an yusra.
علموا أولادكم كل نافع من العلم إن العلم أعظم أن يسرى.
Kí lè wàá fẹ́ mú lọ lé lónìí? Gbogbo ẹ̀yin ìyá wa, Ọlọ́run jẹjẹ wọn mọ́.
آمين.
Kí la fẹ́ mú lọ lé lónìí? Àfa yàyà, bóòlù yẹn, àfa ńlá, bóòlù yẹn sì lè rí ìyọ́nú Ọlọ́run.
Jazakallah.
Bóòlù la sì lè rí ìyọ́nú Ọlọ́run? La ilaha illallah. Bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́ẹ́jẹ́ ni ẹ̀ ní tí máa béèrè kan lọ́dọ̀ Ọlọ́run yóò sì máa ṣe fún yín.
Amina.
Ẹ̀rí kí ló jẹ́ adákẹ́ jẹ́ wá sí máa yíyà kiri? Kí ló jẹ́ adákẹ́ jẹ́ wa tẹ̀ fún wọn gbé kí wọ́n fẹ́ sọ o? Ta ló mọ nǹkan o tó jẹ́ adákẹ́ jẹ́ báyìí? Làákàyè. Fala akilu awwaluha wad-dinu thaniha.
والأكل أولها والدين ثانيها. فالأكل أولها والدين ثانيها.
فالعقل أولها والدين ثانيها. فالعقل أولها والدين ثانيها.
فالأكل أولها والدين ثانيها. فالأكل أولها والدين ثانيها.
Làákàyè òun là kọ́kọ́. Gbogbo tó bá fẹ́ mà làákàyè ni.
Ẹnìkan ṣoṣo ló bá làákà ìjà tó sì wín ni ẹ̀. Ẹnìkan ṣoṣo ló bá ìjà tó sì wín ni ẹ̀. Òun náà ni mímọ̀.
Ilmu al-alimu wa aklu.
Ọwọ́ àkì ham.
Ilmu al-alimu wa akilu al-akili ikhtalafa. Man dha alladhi minhuma qad ahrasa sharafa.
Àwọn méjèèjì ni wọ́n jà, wọ́n bára wọn wọ̀. Làákàyè ní ó bí tá a sì ń lọ ọ̀tọ̀ nífa. Làákàyè ní èmi ìṣẹ́gbẹ́ ìwọ mímọ́. Ìmọ̀ ní àá. Mo jù ọ́ lọ ní gbogbo ọ̀nà kọ́nà. Gbogbo ọ̀nà kọ́nà ni mo ti jù ọ́ lọ. Ní abánitọ̀ kí ló wá kàn?
Ilmu al-alimi wa akilu al-akili ikhtalafa. Man dha alladhi minhuma qad harasa sharafa. Al-ilmu qala.
Ìmọ̀ ní ìwọ làákàyè wàá gbọ́.
Ana ahrastu ghayatahu. Wal akilu qala ana ar-rahmanu bi urifa.
Àwọn méjèèjì ni wọ́n jà, ẹ máa gbọ́ bíjà wọn ti ṣe jẹ́ àtẹni ó wìnì. Àmọ́ lónìí, bó o lẹ ṣe lè rí ìyọ́nú Ọlọ́run, bó o la ṣe lè rí ìyọ́nú Ọlọ́run. Ẹlòmíín kírun fa wákàtí márùn-ún ń kí kò sì ní rí ìyọ́nú Ọlọ́run. Ẹlòmíín gbàwẹ̀ Monday, yóò gba ti kínní, yóò gba gbogbo ẹ̀, kò sì lè rí ìyọ́nú Ọlọ́run. Torí pé gbogbo orin sẹ́tà àfi rí ìyọ́nú Ọlọ́run ò sí lọ́dọ̀ ẹ̀. Afáyàyà.
Wallahu fi auni al-abdi.
Ọlọ́run máa bẹ lẹ́yìn ẹrú kan, Ọlọ́run máa ràn lọ́wọ́.
Ma kana al-abdu fi auni akhihi.
Lópin ìgbà tóun náà bá ń bẹ lẹ́ni tí ń ran ọmọnìkejì ẹ̀ lọ́wọ́, tí ń ṣàánú ẹ̀.
Kayfa yanalu al-mar'u rida mawlahu.
Kayfa yanalu al-mar'u rida Allah. Bó lọ́mọ èèyàn ṣe lè rí ìyọ́nú Ọlọ́run ọba rẹ̀.
Wa qad ja'ala Allahu lana.
Ńgbà tí Ọlọ́run ọba ó ti ṣe fún wa.
Asbaban muyassaratan.
Asbaban muyassaratan. Àwọn ojú ọ̀nà tó ti pé muyassara, ó mú rọrùn dání.
Wa turuqan muzallala.
Wa turuqan muzallala. Muzallala.
Wa turuqan muzallalatan li idraki ridahu.
Àti ojú ọ̀nà, ojú ọ̀nà kan tóun náà rọrùn.
Fa inna rida Allahi.
Dájúdájú ìyọ́nú Ọlọ́run.
Laysa bil ba'idi.
Kò jìnnà rárá. Ìyọ́nú Ọlọ́run ò jìnnà rárá. You see, it's not so far.
Allah.
Ìyọ́nú Ọlọ́run ò jìnnà.
Minhu.
Inú àwọn tí ẹ fi lè rú ìyọ́nú Ọlọ́run.
An yuhibba al-mar'a fillahi, an yuhibba al-mar'a fillahi.
Òun ni kò fẹ́ràn èèyàn. Bọ́ba fẹ́ràn èèyàn, fẹ́ nítorí tọ́lọ́hun. Bukhari, ó fẹ́ nítorí tọ́lọ́hun.
Wa yubghidu fillahi ta'ala.
Bọ́ọ̀bá sì kórìíra èèyàn, kórìíra rẹ̀ nítorí tọ́lọ́hun.
Wa an yubazzila al-mar'u wus'ahu.
Kéèyàn ó sì jẹ́ni tí ó máa ná ìgbàyé rẹ̀ tọ́lọ́hun ṣe fún.
Wa malahu.
Àtowó tó bá ní kọjá ní tí ó máa ná.
Wa tharwatahu.
Wà kí ló wí?
Wa tharwatahu.
Wa tharwatahu, àti ọrọ̀ tọ́lọ́hun bá ní kó ní ọrọ̀.
Fi talabi rida mawlahu.
Kọjá ní ti ń ná ìgbà ayé rẹ̀ sójú ọ̀nà ìmọ̀ wa Ọlọ́run, kọjá ní ti ń sì ná owó rẹ̀, kó jẹ́ ní ti ń ná ọrọ̀ rẹ̀ sí torí kíni kó fi ná.
في رضا مولاه.
Kó máa ná síbi kó lè rí ìyọ́nú Ọlọ́run ọba rẹ̀.
وأن يكون العبد مخلصا لله تعالى.
Ẹni tó fi lè rí ìyọ́nú Ọlọ́run ẹni kó tún wá jẹ́ ní tó ṣe pé.
وأن يكون العبد مخلصا لله تعالى.
Ọjà ń tọ́ mọ́sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ wá bíra rẹ̀ jọ mọ́sọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Jọ oníṣẹ́ tó mọ́ lọ́wọ́, ǹjẹ́ ìrìn rẹ̀ má, ǹjẹ́ wà rẹ̀ má, ǹjẹ́ àníyàn rẹ̀ má. Ìyàwó ọmọ bọ́kọ rẹ̀ gbénu lé, àníyàn wọn sì ní da síra wọn.
La ilaha illallah.
Àníyàn ọkọ lè má da sí tìyàwó, tìyàwó lè má da sí tọkọ, méjèèjì ọwọ́ aráìmù, tọkọ ọ̀dà síyàwó, tìyàwó ọ̀dà sọ́kọ. Inú ilé mi Ọlọ́run jà pọ̀, tọkọ da síyàwó, tìyàwó ọ̀dà sọ́kọ.
فإخلاص العمل لله.
Ẹ̀rí ìṣiṣẹ́ káwá sàfọ̀mọ́ ṣẹ́ pẹ̀lú Ọlọ́run.
ولزوم شرعه.
Wàlùzúmi ṣẹ́rí'ìhì àti ìdúnnímọ́ òfin Ọlọ́run.
ولزوم الجماعة.
Àti ìdẹ̀rí ìdúnnímọ́ ṣàríyà Ọlọ́run àti ìdúnnímọ́.
ولزوم الجماعة.
Àti ìdúnnímọ́ ìmọ̀ wà pẹ̀lú jàmá, ẹ̀rí jàmá ni wá báyìí.
من أعظم ما ينال به رضا رب العالمين.
Gbogbo tá a kà á kalẹ̀ yìí, òun ni ó tóbi nínú téèyàn fi rí ìyọ́nú Ọlọ́run ọba rẹ̀.
جاء في الصحيح البخاري.
Ọ̀nù àdìsí sọ̀híhì tí Bukhari wọn.
من حديث أبي هريرة.
Nínú ọ̀rọ̀ tábí Hurairah náà gbà wá.
قال النبي.
Ó ní ọ̀yá yìí ẹ̀ tó fúnra sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bá ti ń gbókò ànábì àfikẹ́ ẹ̀ máa yòǹbó ẹ̀. Ó ní ànábì sọ báyìí.
إن الله تعالى
Ọ̀rọ̀ ànábì ni Ọlọ́run ọba mi tó láàrin ga.
يرضى لكم ثلاثا.
Ó yọ́nú sí nǹkan mẹ́ta fún yín.
ويكره لكم ثلاثا.
Ó sì kọ ọkọ nǹkan mẹ́ta, ọkọ ni ẹ̀rí ọkọ ọkọ.
حفظك الله.
Tẹ̀rùpọ̀ yàtọ̀, ọkọ nǹkan mẹ́ta fún yín. Bọ́ọ̀ bá múra wọn ni wọ́n kọ nǹkan mẹ́ta kíkọ nù. Ọkọ nǹkan mẹ́ta, ó sì kọ nǹkan mẹ́ta ẹ̀rí. Àmọ́ ìgbékalẹ̀ rẹ̀ máa ní agbára. Pé Ọlọ́run ó kọ nǹkan mẹ́ta fún yín o.
Kò fẹ́.
Ó reject nù o.
حفظك الله.
Ọkọ fún yín.
الأول.
Àkọ́kọ́.
فيرضى لكم أن تعبدوه.
Ọlọ́run lọ́run sí kẹ́ ẹ sìn òun Ọlọ́run. Bá a ti wà yìí kí là ń ṣe yìí, à ń sin Ọlọ́run lọ́wọ́ ni.
ولا تشركوا به شيئا.
Ẹ bọ́ àwọn kan ọwọ́ akọ̀ pé kò bá òun Ọlọ́run wórogún. Ẹ wò ká ọyọ́nu sí kẹ́ẹ̀sìn ọwọ́ akọ̀ pé kẹ́ bọ́ òun Ọlọ́run wórogún, kẹ́ tún lọ fẹ́rí kalẹ̀ fún kankan mẹ́nu lé ìgbà yá àwọn ajíbọ́lọ́ mẹ́.
تعتصموا بالله جميعا.
Ẹlẹ́ẹ̀kejì ní kẹ́ ẹ parapọ̀, ẹ di okùn Ọlọ́run ọba mú.
أعني
Papọ̀ lápapọ̀ ẹ di okùn Ọlọ́run ọba mú.
أعني به القرآن.
Ní tí wọ́n gbà lérò bẹ́ẹ̀ wọ́n ni pé òun náà ní Kùránù ẹ dì mú.
لقول الرسول.
Gẹ́gẹ́ bí gbólóhùn Anabi Muhammad sallallahu alaihi wa sallam.
إن هذا القرآن.
Alábìnrin dájú ayé Kùránì tẹ́ ń wò yìí.
هو حبل الله المتين.
Huwa hablullahi.
Matin, òun ló kun Ọlọ́run el matin, èyí tó yí bẹ́ẹ̀ bá fa kò ní í já Kuranu nù ni.
وهو النور المبين.
Kuranu kan yìí náà ni nurul mubin, ìmọ́lẹ̀ tó fojú hàn dáadáa. Ẹ̀rí ngbọ̀ tó kára ẹ bá tún wo Kuranu lọ, ó ní Rabbi inna qawmi takasu hazal Qur'ana mahjura.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà ẹ bá parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Inna rabbi takasu hazal Qur'ana mahjura.
إن ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ẹlẹ́kùn ẹ̀ wí bẹ́ẹ̀.
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Arábìnrin wọ Ọlọ́run. Inna qawmi, àwọn ìjọ mi, àwọn ìjọ mi takasu azal Qur'an mahjura. Wọ́n kọ Qur'an ilẹ̀ wọn bá ń ké mọ́. Àwọn tó ké wọn tẹ̀lé, àwọn tó ké wọn ò mú lò. Omi ojú là nàbì fi wí bẹ́ẹ̀. Ẹlẹ́kùnrin alọ́ máa wí nù yín, inna qawmi takasu azal Qur'an mahjura. Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
وقال يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
La ilaha illallah.
وقال ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ẹ wo bó ti wí ni. Qala ya Rabbi, Ọlọ́run mi o. Inna qawmi, dájúdájú àwọn àjọ mi.
اتخذوا هذا القرآن
مهجورا.
Wọ́n neglect alukurani máa ń lọ́wọ́. Àwọn tó kénu wọn, wọn ò tẹ̀lé. Àwọn tó yé wọn ò mú lò. Àwọn tó mọ̀ wọn ò tiẹ̀ lò bó ti yẹ kí wọ́n lò. Takasu hazal Qur'ana mahjura.
وقال رسول إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ẹlẹ́kùn ẹ bá ń wo.
وقال يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Gbóná gbóná tún ké dáadáa yàrá.
وقال رسول يا ربي
وقال الرسول يا ربي
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ẹni Allahu Akbar.
وقال رسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا. وقال الرسول يا ربي
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ẹ dákun ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Bẹ́ẹ̀ wọ́n náà bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ ni bá ti ṣe wòlímọ̀ tá kọ̀ọ̀nà ti Kùránì tó ké ma.
Allah.
Wọn débi làbú tóun náà ó gbé láwà níbi èkán ẹ̀sìn jẹ́ wòlímọ̀ tí ń wó sùn wájú àwọn lè mọ́mú báyìí. Ẹ bá ti kẹ́ náà ámì mẹ́ta mẹ́ta wọ́n gbé Kùránì lẹ́lómi lọ́wọ́ kò sì rí ké mọ́. Àwọn lànàbì wí. Àwọn lànàbì wí. Wọn ò rí ké mọ́. Wọn ò mọ̀ mọ́. Wọn kà kọ́ ìtọ́ fi ṣe wòlímọ̀ wúruwúru bí ọ̀sẹ̀ méjì àbọ̀sẹ̀ mẹ́rin. Lẹ́nìkan fi mú sọ́dọ̀ tí fi ń kọ́. Wẹ́rẹ́ alif lam mim zalikal kitab la rayba fihi hudan lil muttaqina. Ọha yìí dáadáa. Ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihuna.
Ọgọ́dọ̀ ulaika ala huda min rabbihim wa ulaika humul muflihun. Kálukú àti àmín àmín àmọ́ kí Allahumma ij'alna minal muflihina nganga àtúkadé kò ní láti Kùránì mọ́. Ọ̀sùn mẹ́ta náà lè kọ́ èyí tó kéwù kásábà sí wòlímà náà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ màlúùrù yìí wọ́n ẹ jẹ jífà. Jífà ni ìjẹkújẹ ni. Ọlọ́run o ọ̀nà inna qawmi ittakhadhu hadhal Qur'ana mahjura.
وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Wọ́n kọ́ wọn bá ń ké mọ́ àwọn tó ké ọ tẹ̀lé. Afa afa yàyà torí bí tá ń lọ. Ẹjẹ àwọn ọmọ yẹn kéwò.
هو حبل الله المتين.
Ó Kùránù òun ló kun Ọlọ́run tó yí.
وهو النور المبين.
Òun náà sì ní mọ́lẹ̀ Ọlọ́run tó fojú hàn.
وهو الشفاء النافع.
Abala Kùránù kan yìí náà òun ni ìwòsàn tó sì láǹfààní tó sàǹfààní. Ẹ ké Kùránù, àwọn bàbá ní kẹ kéyà sí yìí báyìí, wọn ní pẹ̀lú àṣẹ Ọlọ́run wọn ní yóò dìde, yóò sì dìde.
La ilaha illallah.
Yóò sì dìde. Wọn ní òní gbogbo ọ̀nà dí, ní gbogbo ẹ̀ ló dí, gbogbo ohun tí mo ní nà mo ná tán. Wọn ní kí n wálé, kí n sì fẹ́ lọ sí nǹkan mi, wọn ní wá bá yín. Ẹ̀yin ọmọdà, wọ́n lọ hàn sọ́dọ̀ múlẹ́kù, wọ́n hàn mẹ́rin wá, ìwọ hàn kínní kùránù nùbà, wọ́n wà pé wọ́n hàn irú ọ̀sẹ̀ wo ló fi ń wẹ̀? Èyí tẹ́ bá ti ọ̀sẹ̀ wo ló máa fi wẹ̀ tó wọ̀ lọ́ọ̀sì ni wọ́n pè lọ́ọ́ ra lọ́ọ̀sì méjì wá, wọ́n wàá gún, wọ́n wàá fọ hàn, wọ́n wàá fi po ọ̀sẹ̀, wọ́n wàá pè máa fi wẹ̀, wọ́n pè pẹ̀lú àṣẹ Ọlọ́run, ọ̀nà ó sì là.
La ilaha illallah.
Àmọ́ gbẹ̀yìn tó ní dé ẹ̀yìn olè eléré ibú ọwọ́ yín ẹ̀ pé wọ́n mú gbá igbá bùkẹ́ wa. Ńgbẹ̀yìn tó ní dé tẹ́ dà yẹrù tẹ́ dàrú débi ó dé yìí, ẹ wá ní abẹ́ àfín, ẹ̀yìn ijú àfín, ọ̀yàn alábùké, ọ̀yàn afọ́jú, la ilaha illallah. Lérí kíni ẹ bá rọ̀ mí lẹ́lẹ̀ yóò sì wọ́n pa nípa yóò sì àbọ̀lẹ́ mọ́ wá bá wọ́n ti mú tí wọ́n mú bẹ́ẹ̀. Wájú Ọlọ́run kọ́ sàárè nǹkan báyìí, owó náà wá dà, owó náà dà, ẹ ti pààyàn tán yìí.
Illallah.
Njọ́ wọn àná tá a rí accident lójú títì, ó lè wà ń bẹ̀ fóṣù kan, apá rẹ̀ yóò pe gbogbo ẹ̀ ní ó pe. Lóde òní wàláyé kọ́dà tí ajá bá ṣubú sójú ọ̀nà, ajá ẹ lè má retí méjèèjì mọ́, nígbà báyẹn ní mẹ́ni ọyọ ojú méjèèjì. Ààbò ní Kùránù fẹ́ ni ọba gbà mú.
ونجاة لمن تبعه.
Wa najatun liman tabi'ahu. Ọ̀là sí ní Kùránù liman tabi'ahu fẹ́ ni ọba tẹ̀lé.
الثالث.
Gbogbo wa tá a jókòó yìí kí la tẹ̀lé tá a fi wáyé? Kùránù ni.
Allah.
Kùránù ni. Ẹni fi ń sọ fẹ́yìn Buhari Foundation mọ́ ní ẹ mọ́ ọmọ yín wálé kéwú, ẹ jẹ́ wọn wá wọlé kéwú wọ́n yàn yìí.
Allah.
Ṣáàtì náà ni wọ́n rán àti trọ́sà, ẹ jẹ́ àwọn ọmọ yín ojoojúmọ́ gbogbo gbà ní màá sọ fún yín, ẹ jẹ́ àwọn ọmọ yín ó kéwú, ẹ jẹ́ wọn ó ṣe ríire. Ọmọ tó bá kéwú ò ní gbàgbé òkú ẹ̀, ọmọ tó ké Kùránì ò ní gbàgbé àwọn tó bí i.
وخير ما ورث الرجال بنيه أدب صالح وحسن ثناء.
Kò sí tí ó jogún lára rẹ̀ tayọ tán wí ni.
هو خير من الدنانير والأوراق.
Gbogbo ntọ́ ń wá kẹ́ mọ́ wá gba BS, mọ́ wá gba kíní kan yé, mọ́ wá dún kíní kan ní báńkì kíní, bí ọba sẹ́kọ̀ọ́ lára ọmọ rẹ̀ gbogbo ẹ̀ ní ṣòfò.
في يوم شدة أو رخاء.
Àfikọ́ mọ̀ ní oníláárí kẹ́kọ̀ọ́ onífúnmọ́ pé 10 million tó wà lákàntì tọ̀hún yẹn ó yẹ ká fi ṣe kíní ìmọ̀ ní ìmọ̀ lọ́fẹ̀ẹ́ máa náà yàtọ̀ lọ parí sáìtì tí baba ṣe kù ní kíní ìmọ̀nù. Àwọn báyìí pé kò bá nǹkan kan lára ẹ̀, kò bá nǹkan kan yẹn. Ẹ dákun, wọ́n ní wọ́n sẹ̀ sí ọtí kan nísìnyí, wọ́n ló ní nẹ́ẹ̀tì lábáyìí, wọ́n ní 11.5 million ní Ó yẹ kára bíi méjì birthday yìí ó máa loud ẹ̀wù tó fẹ́ náwó sí.
Tilka tafuna.
Wọ́n tún wá wò pé ẹ ọjọ́ pé 250 million kan tó wà ní UBA náà, ẹ̀ jẹ́ ká mú bẹ̀yẹn ká pé Naira Marley bóun bá sì ń bọ́ awó igbó rẹ̀ agùn tó báyìí abáyé jòkó tán, wọn fi kásẹ̀tì kan sí. Àwọn èdè àmú wọn fi kásẹ̀tì rẹ̀ kan sí ni. Ẹ máa pe sota máa tó bá lóhùn fọ́ kòkó máa ń fọ́, tó bá lóhùn rìn kòkó máa ń rìn.
Tilka tafuna wàdínú wàlà àdàbò sọ́ọ́lẹ́hò láàyè fúniyàn hàtà lẹ́kọ̀ọ́.
Dákun tó yóò kí n gbọ́ náà.
Tilka tafuna wàdínú wàlà àdàbò sọ́ọ́lẹ́hò láàyè fúniyàn hàtà lẹ́kọ̀ọ́.
Ẹ̀fọ́ dábàá wí ni gbogbo lè tọ́ ọkọ ń bọ̀ wá tán, gbogbo owó tó o ní ń bọ̀ wá tán, ìwọ gan tó lówó tó kọ́lé ń bọ̀ wá tán, àwọn gan tí wọ́n jogún ẹ̀ wọ́n bọ̀ wá tán, àmọ́ tí ò ní tán láyé láyé òun ni.
Wàdínú wàlà àdàbò sọ́ọ́lẹ́hò.
Ẹ̀sìn rẹ tó sìn àtẹ̀kọ́tọ̀ ọkọ́ tó wúlò tó láǹfààní.
La yafuniyana hatta liqa'i.
Láyé fúniyá ni àdàlẹ̀ kọ́ ẹ̀.
La yafuniyana hatta liqa'i. In ta'addabta ya bunayya sagira.
Ìwọ ọmọ mi kékeré yìí, ẹ ń tà dábùtà bọ́ bá kẹ́kọ̀ọ́, mo ní ọmọ ọlọ́léèwé, ọlọ́léèwé ó dé, ajé ó sinmi bí wákàtí kan péré, ó mu gàrí àti kúlí, ó sinmi díẹ̀ torí brain ẹ̀ kó cool, ọ̀ya ilé kó yá, ọ̀ya àwọn yòókù ọ̀bọ̀ lọ́hùn, àwọn yòókù bọ̀ lọ́hùn, wọ́n ti lè sílé kéwù, wọ́n ti sàwánu ní ọ̀já rí agbárí fi há orin àti kéwù.
Illallah.
Àràgbárí fi hàn kankan tẹ mẹsẹ̀ ya tẹ kí n bó kí mọ́mọ́ tí wọ́n ń wí. Omi ń pé gbèsè rèé o, gbèsè rèé o, àmọ́ Ọlọ́run ó sì jẹ́ ẹ̀jẹ̀.
In ta'addabta ya bunayya sagira.
Orí tọ̀lá alibadiru àlẹ́ náà bẹ́ẹ̀ ńlẹ̀, wọn ò rìkọ́ọ̀dù ẹ̀ fún ọkọ ọmọ gbọ́ káyé wọn kò gbèsè rèé o, gbèsè rèé o, ẹ jẹ gbèsè tẹ́ èkú ni.
In ta'addabta ya bunayya sagira.
Ìwọ ọmọ tó fi ilé ìwé dákun múra sí, ìwọ ọmọ tó fi ilé kéwú múra sí, má ṣe bó ń ṣe é rárá. Ìgbà tí wọ́n bẹ̀ bọ́n ṣe wà yẹn, ọpọlọ wọn tó bá gbámú gbámú nù. Àwọn aláàlẹ́ gbá nǹkan mú bíi tí wọ́n mọ́ nísìn ká tó rò pé kí alájà sí ni wọ́n gbowó kan lọ́wọ́ mi láàárọ̀ la. Àwọn òru nǹkan kan ìtọ́pọlọ wọn bá ti grab, ó grab ẹ̀ forever, kò ní sọ́ọ́lẹ̀ mọ́. Làwọn bàbá tí wọ́n jòkó wọ̀nyí, wọ́n ní ọmọ èké ó ṣòro ó sẹ̀ jàwọ́ àgbàlagbà lọ. Ìbọn tó lọ sẹ̀ mí jẹta láti kí ló tiẹ̀ ṣe fún mi náà o tí n fi bínú jẹta o, ẹ wo ẹ wò ibi tí wọ́n sẹ̀ ìyẹn ti tọ́ sí mọ́ nígbà tí wọ́n sọ pé kí ló tiẹ̀ ṣe fún mi náà o, n sáwọn kò ṣe kíní kan fún mi tí mo fi yarí fún mi. Àmọ́ màá ní tí ó fi kú láyé yọmọ rántí tó bá sẹ̀ bí wọ́n ṣe wáyé, tí ó fi kú láyé yọmọ rántí pé lórí bu ni ọ̀rọ̀ tí ń sọ fún ẹ ní yọ bẹ tó nǹkan bíi 30 something years lórí ibú ni bàbá wọn. Bàbá bá wa títí báyìí yọ kọjá lọ ní kọ́lá kò ní gbẹ́ni kankan lórí ibú ni wọn. Mi ò lè tí mọ́tò sì kan pẹ́ kí wọ́n tó mọ̀ ẹni tí ó ti ẹ wo láti bí 30 ọdún àti kankan ní rántí. Àmì àwọ̀ wọn sì oúnjẹ ni ó ti gbàgbé ibi tó ti wọ́wọ́ tí ìyá kìíní ọjẹ àfẹ́rẹ́ ìlúbọ́ owó kìíní ta owó iléèwé ọmọ ta fẹ́ san. Òun tó ń lẹ́sàn wá pé ẹlọ́kàn mọ́ bínú jẹta ìjẹta ìjẹta ẹ o àgbàlagbà ti gbàgbé. Àmọ́ àwọn eléyìí ò ní gbàgbé, àwọn ni wọ́n sọ̀rọ̀ ó sẹ́jú kí n ṣe àgbàlagbà mọ láìkí ẹ̀jú kí n ṣe àwọn ọmọ kékeré lọ. Bọ́ọ̀ bá ń pín sàárà yà fún wọn tí wọn kò sí ni, bọ́ọ̀ bá fún wọn wọ́n yàn sọjú ni. Olú ẹ tẹ Ọlọ́run ló sì mọ tẹ́nì kọ̀ọ̀kan wọn nínú wọn bọ́n ti jókòó ni. Bá ọ̀rọ̀ bá ń bọ́ muságé ó gé muságé muságé kọ́ ń pẹ́ kó mi ó tó tán wọ́n bá ya yẹn ń dín lẹ̀.
In ta'addabta ya bunayya sagira.
Bọ́ba fọ́ọ̀lù gbogbo tí mo fi tọ́ ìwọ ọmọ tó ọba ọkọ̀júmọ́ kéwú ọkọ̀júmọ́ léèwé ò ní sínú àwọn ọmọ tí ọmọ sáàdá kiri lẹ́yìn àwọn olóṣèlú bí wọ́n bá lò wọ́n tán wọn èé wúlò fún wọn mọ́.
Kunta yawma tu'addu fil kubara'i.
Wọ́n kà wọ́n náà má mú èèyàn ńláńlá lọ́la.
Wa iza ma adada nafsaka alfai.
لكبيرة في سمرة الغوغاء ليس العذب القديم إن كان رتبا.
Ọpọlọ bàbá yẹn pọ̀.
وإذا كان يابسا بسواء، وإذا كان يابسا بسواء.
Àfa yàyà torí kábà tètè débi tá à ń lọ yìí.
الثالث.
Ẹlẹ́ẹ̀kejì inú tí jẹ́yìn orí ọ̀nà Ọlọ́run tẹ́ fẹ́ gbọ́lá lẹ́yìn nù.
الثالث.
Ẹlẹ́ẹ̀kẹta.
ولا تتفرقوا.
Bẹ́ẹ̀ bá bá Kùránù mú tán, òun ló kún Ọlọ́run ọba tó yí, òun nìmọ́lẹ̀ Ọlọ́run tó fojú wọn. Bẹ́ẹ̀ bá wá mú dáadáa. Wala tafarraqu, ẹ má fọ́nká o, ẹ má fọ́nká o.
منها.
Inú ẹ̀.
أن يشتغل العبد
Kẹrù bísí.
بأداء حقوق العباد.
Ẹ̀rí pẹ̀lú pé ká pé ìwọ ìsàtà pẹ̀lú Ọlọ́run àbí ẹrú kan.
وأعظم ذلك
Tó tó wá tóbi jù yíwù lọ.
حق الوالدين.
Àwọn òbí rẹ̀ méjèèjì, ẹ̀tọ́ wọn kó fún wọn.
لقول النبي.
Gẹ́gẹ́ bí gbólóhùn Ànábì Muhammad.
رضا ربه في رضا الوالدين.
Ìyanu Ọlọ́run kò sí bí kankan tẹ bá bẹ́ẹ̀ wá kí. Nbẹ bíbí ìyá rẹ̀ bá yọ́nú sí ọ, tí bàbá rẹ̀ bá yọ́nú sí ọ, Ọlọ́run lèmi náà sì ti yọ́nú.
عن معاوية السلمي.
Àáfàá tí wọ́n dá kan ọ̀dọ̀ ẹ̀ lẹ́tí fẹ́ gbọ́ tẹ́fẹ́.
قال.
Òun ló wí báyìí.
أتيت رسول الله
عليه وسلم.
Ẹ ó yẹn kàn dáadáa.
صلى الله عليه وسلم.
Ó ní mo dọ́dọ̀ Ànábì Muhammad.
فقلت يا رسول الله.
Ó ní mo wá pè mo ní ìwọ òjíṣẹ́ Ọlọ́run.
إني كنت أردت الجهاد معك.
Ó ní bó ti ń wò mí, mo gbèrò láti pẹ̀lú rẹ pẹ̀lú kájọ lọ jagun.
أبتغي وجه الله.
Ó ní n ò ṣe lásán, ìfẹ́ ń wáyé, ìfẹ́ ń wojú orí Ọlọ́run ọba mi.
والدار الآخرة.
Ẹni ìfẹ́ ń wá ilé kan lálẹ́ kìámà, kìí ṣe kankan, àlìjánnà ni.
قال ويحك.
Ànábì ní ègbé rẹ̀.
أحية أمك؟
Ebi ìyá rẹ̀ ń bẹ láàyè?
قلت نعم.
Ó ní mo ní bẹ́ẹ̀ ni, ìyá mi ń bẹ.
قال ارجع فبرها.
Ah, Ànábì wa dá ló ń pè irji fabirriha, ẹ̀rí irji, padà lọ́ọ́ bá wọn, fabirriha, lọ́ọ́ ṣe dáadáa sí ìyá rẹ̀.
قال أتيت إلى رسول الله أيضا.
Ah, ó ní gbà tí mo tún já o, mo tún lọ bá Ànábì padà.
فقال النبي.
Ànábì tó fún un lésì báyìí.
فارجع إليها فبرها.
Ànábì tó ní farji ilayya fabirriha, padà sọ́dọ̀ wọn sẹ́, fabirriha, lọ ṣe rere pẹ̀lú ìyá rẹ̀. Bọ́ bá ní ìyá láyé tí wọ́n ń gbádùn sí ìyá rẹ̀ ń jìyà, àti bọ̀tán rẹ̀ ò lè dáa.
Allah.
ثم أتيته من أمامه.
Ah, onígbò tún yá, mo tún wá bọ́ síwájú Ànábì, mo tún lọ bá Ànábì.
وقال ويحك.
Ànábì tún ní ẹgbẹ́ rẹ̀.
ألزم رجلها.
Lọ́ọ́ dún ní mọ́ kọ́ gbá ẹsẹ̀ ìyá rẹ̀ mú báyìí, gìgísẹ̀ rẹ̀ kọ́ gbá mú.
فثم الجنة.
Àlìjánnà ganu ni.
من يطلب رضا الله تعالى.
Tani wá kó wọ́n rí ìyọ́nú Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ganu wa?
Allah.
Tani?
لا بد أن يلتزم بهذا الأشياء.
Ẹ ti ń bá wa kò sí tàbí tàbí ṣùgbọ́n ó ti pẹlẹ mọ́ ní tá a fẹ́ wí.
الصدقة لمن عرفته ومن لم تعرفه.
Ìmọ̀ ṣe sàárà fẹ́ntọ́ ma tẹ́ntọ́ ma ṣe sàárà fún wa. Ẹ̀ntọ́ ma nìkan kọ́ mọ́ ní o ṣe sàárà fún, ẹ̀ntọ́ ma náà ṣe sàárà fún. Inú tí jẹ́yìn orí yọ̀nù Ọlọ́run.
والأمر بالمعروف.
Àti ká máa pààyàn lẹ́sẹ̀ pẹ̀lú kó ṣe dáadáa, kó rìnrìn re, kó sọ̀rọ̀ re, kó hùwà re.
والإصلاح بين الناس.
Wal islah bayna an-nas, àti ìmọ̀ ṣàtúnṣe láàrin àwọn èèyàn. Bọ́bá rẹ̀ wọ́n ti ń jà, má dákun, gbìyànjú kó rí parí. Kọ́dà kó kàbùkù lórí ẹ̀, méjì ó dùn ọ́. Gbà pé sí Ọlọ́run ló ń jẹ́. Ọmọ ìyá méjì láàrin wọn fẹ́ dàrú, kì í ṣẹni tó ti pé ìyá kan náà lójú wọn. Ṣé mùsùlùmí lélẹ́yìí, mùsùlùmí lélẹ́yìí, ọmọ ìyá méjì ni wọn. Parí tí ń bá ń tẹ láàrin wọn, ìwọ gbìyànjú kí nǹkan náà parí. Islah nù ni.
وإفشاء السلام.
Máa fọ́n sí sálámà, máa fọ́n ká. Asalaamu aleykum ya Sheikh Alafa Tajudeen, asalaamu aleykum Sheikh Mubarak. Máa fọ́n sálámà, máa fọ́n.
وإطعام الطعام.
Sì máa fáwọn èèyàn ló ń jẹjẹ. Ẹ̀rí ẹ̀rú Ọlọ́run kan bẹ, alájà wa Bọ́lá Mìyẹ́tì, alájà Bayero láti Àbújá. Wọn ò bá wà láàrin wa lálẹ́ yìí, wọn ò bá wà lọ́ọ̀kan bá wọn lálẹ́ yìí, àmọ́ àwọn àlejò wọn kan dé láti China, ó dẹ̀ yẹ kí wọ́n welcome wọn l'Àbújá.
Allah.
Business partner wọn ni wọn wá dé, ah, wọn wá lè fi wọn lẹ̀ wọn náà. Àmọ́ jimá àkọ́kọ́ nínú January àwọn wà yẹn.
Insha Allah.
Wọn bá wà níbi tá a kéwúdé wọn lọ́jọ́ ìrántí alájà Bọ́lá mi yẹn pé kọ́ ọmọ fáwọn èèyàn ló ń jẹ. Wọn wá mú àpò ráìsì kan, wọn gbé ránṣẹ́ sí wa, àpò gàárì kan, wọn gbé ránṣẹ́ sí wa. Kọ́dà wọn tún fi náílọ́ọ̀nù tá a fi ha fún yín sí i. Níbi Ọlọ́run bá ní ó dé, ẹ̀dẹ́ báyìí ti ṣe dákun tèmi dà, wàláhì àníkùn. Níbi Ọlọ́run bá ní ó dé ni ìwọ náà mọ àpò rẹsì kan, kì í ṣe mọ́ lápò rẹsì 10 nísìn. Àwọn olóṣèlú eré ibú tẹ dìgbò fún tẹ ń fún òkè kó tó gẹ́, nígbà wọn kó gbogbo ẹ̀ pamọ́, ebi ọmọ pa yín. Ẹ sáà fún òkè ìjọ náà tẹ ẹ̀ náà ju mọ́kàlùkù tó gẹ́, àṣẹ ẹ̀ ìyá ọ̀padà jẹ yín ni. Nígbà wọn kó oúnjẹ pamọ́, ẹ̀ máa lọ jí kólọ́nà yá pọ̀ tó bí wọ́n kó sí. Ẹ́ sọ ibi ọlọ́ba ni ó dé, mọ́ náwó pé tèmi dà.
Àti náwó.
Bàbá ti lè náwó, kò sí orúkọ dọ́dọ̀ rẹ mọ́nu ni.
والقيام والناس نيام.
Inú tó tún lè jẹ́ orí ọ̀nà Ọlọ́run. Wal-qiyam, máa dìde lóru, máa ṣe náfìlà. Wan-nasu niyamu, àwọn èèyàn sì sùn gbà náà, wọ́n máa ṣe náfìlà tiẹ̀, má fi gbogbo òru sùn.
ومن يريد ملك الجنان فليدع عنه التواني، فليقم في ظلمة الليل إلى نور القرآن، فليصم صوم بصومه، إن هذا العيش فاني، إنما العيش جوار الله في دار الأمان، إنما العيش جوار الله في دار الأمان.
O ṣeun, èyí tá n bá lọ.
ما يريد ملك الجنان.
Èwo là ń ké lọ?
فليدع عنه التواني.
Sẹ́mi pé ẹ̀yin ilé yín jìnnà, ilé mi mọ̀ wáyé. Èyí tá n bá lọ dà.
والقيام والناس نيام.
Ntọ́ òfin lè rí ọ̀nà Ọlọ́run nù.
أدام الله حياتكم.
Wàláyé làázìm. Ìwọ Ọlọ́run, ọbẹ̀ ìlàtọ̀dọ̀ alájà wa Bọ́lá mi yé tì. Aláàjì Ọlárẹ̀wájú Sàràfà, òun ní máa ń náwó ẹ̀wọ̀ ìsìn ń bẹ ní Lọ́ndọ̀nù. Nígbà téèyàn ń bẹ ní Lọ́ndọ̀nù tí wọ́n ń náwó báyìí, tí máa ń bẹ láàrin wa níyìn ńkọ́? Ẹ̀rí pé máa ń bẹ Nàìjíríà ńkọ́? Tọ́ alájà Bọ́lá mi yé tì náà ni àwọn ń tàwọn àwọn ṣe táwọn ṣe yìí. Kí alùpùpù gba ráìsì lọlé, ẹni ọlọ́ba ní gàrí lọ́bọ́sí lọ́wọ́ kó mú lọlé, ládàá rẹ̀ ọlọ́kùn bá wọn tó bí àwọn.
Allah.
Tọ gbogbo jọta bá tún wá ṣe kí ni gbogbo jọ mẹ́jọ mẹ́jọ ní Sàràfà máa san 10 10,000 owó dátà.
Allahu Akbar.
Níjọ́ àti bẹ̀rẹ̀ yọ sẹ́ni 10,000 owó dátà, kò fẹ́ẹ̀lì ẹni. Kátó tó wá sọ yìí pé ó tún lè bùyàn lówó ńgbà mí. Dákun Ọlọ́run, gbogbo wọn bẹ́ẹ̀, gbogbo àwọn ọmọ ìyá wa ti bẹ lókè òkun pátá, ọbẹ̀ yàtọ̀dọ̀ Ọ̀làǹdíwájú Sharafadeen.
Allah.
Misibahu, òun náà ń bá wa dá sí jòkó yìí, onírun bàbá yìí tẹ́ ẹ bá rí. Dákun Ọlọ́run, mọ́tàjọ́ òun náà kéré oko wálé.
Àmín.
Wọ́n pọ̀ báwọn bẹ́ẹ̀ náà ni Túndé wa Otto, bẹ́ẹ̀ náà ni Ismaila Kago, gbogbo wọn bẹ́ẹ̀ wọ́n pọ̀. Alájà wa Islamiyya, Amẹ́ríkà làwọn wà. Alájà wa Arẹwà, Amẹ́ríkà làwọn wà. Alájà wa Abímbọ́lá, Amẹ́ríkà làwọn wọ́n pọ̀ bẹ́ẹ̀. Dákun Ọlọ́run, bá wa sórí ẹ̀ fún gbogbo wọn àti ìta àti ìta.
Àmín.
Gbogbo bí táwọn olólùfẹ́ wa wà lórí jókèjádò ayé, Ọlọ́run bá wa pẹ̀lú wọn.
Allahumma amin.
La ilaha illallah.
Amin.
Afa Jamiu, ẹ lọ gbé ráìsì wa. Jama wa kan bọ̀ wá ìyá yín náà ní sáré bọ̀ pé kóun lè bá wa ọwọ́ lásìdẹ́ǹtì pẹ̀lú machine. Níbẹ̀ láàrin wa níyì o, Ọlọ́run wa bá wa fún lálàáfíà kíákíá.
Àmín.
Allahumma amin.
Dákun Ọlọ́run, gbogbo ibi tí máa fàyàn so, ọlọ́mọdé ọ fà so.
Allahumma àmín.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá gbogbo wa tá a jókòó yìí, ọlá pé ntọ́pa wa pọ̀ nípa wa gbọ́tọ̀ Ọlọ́run, ọlọ́mọsàbà wa fún lálàáfíà dáadáa.
Àmín.
Níbẹ̀ láàrin wa ní torí pé ń bọ̀ bí náà ló fi ṣubú, ọlọ́mọsà fún lálàáfíà.
Allahumma àmín.
Insha Allah. Bàbá wa Alhaji àgbà.
Rahimahullahu ta'ala.
Ẹ̀rí innal kamala yuhibbuhu mawla'u.
Innal kamala yuhibbuhu mawla'u.
Innal kamala, dájúdájú bàbá wa Alhaji àgbà tẹ̀rí ni, yuhibbuhu mawla'u.
Mawla'u.
Ọlọ́run ọba wọn fẹ́ràn wọn púpọ̀.
Innal kamala yuhibbuhu mawla'u.
Innal kamala yuhibbuhu mawla'u.
Innal kamala yuhibbuhu mawla'u.
Innal kamala yuhibbuhu mawla'u. Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
Innal kamala yuhibbuhu mawla'u.
Ọlọ́run ọba bàbá fẹ́ràn bàbá pọ̀. Wọ́n lo ayé, wọ́n sì dángájíá nú ẹ̀. Ó fún mi lóyún kọ̀ gbà, kò ṣẹlẹ̀ sí bàbá rí. Ah, ọbẹ̀ kìíní, ọbẹ̀ kìíní, ọbẹ̀ kìíní, kò ṣẹlẹ̀ sí bàbá rí. Bàbá àtẹnìkan ọ̀jà rí pé kò ní dáa fún wọn pé ẹ̀wù tíra àwọn méjèèjì. Ah, bàbá alájà gba sọ̀rọ̀ sí gánú tíra ẹ̀ lérí.
جامعة الدكتور يا مفتي الورى.
Bàbá alájà àgbà ní wàhálà wọn wà sí àgbáyé ni wọ́n lọ.
مدى الدار قلبي عنك ليذا بغافل.
Kọ̀sọ́kì ẹnìkan tó lè gbàgbé gbogbo wọn nù báyìí.
مرب الورى الكاف المدير القشمشم كمال كمال الدين شيخ الفضائل. كمال كمال الدين شيخ الفضائل.
Ọlọ́wọ́ wọlé bàbá wa alájà àgbà.
رحمه الله.
Gbogbo àwọn olólùfẹ́ wa tí ń tẹ̀lé wa lórí ètò yìí, Ọlọ́run ò ní pa wọ́n lẹ́kún.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlọ́run ò ní pa wọ́n lẹ́kún.
آمين.
Ọlá Qur'anul azim.
آمين.
Bisimilayi kan, iná àtọ́ iná kan, ìdùnnú gbogbo wa, Ọlọ́run bá ṣe fàlàjà wa Bọ́lá Mìyẹ́tì tọ́ ha gbogbo wa ní ráìsì lálẹ́ yìí.
Àmín.
Ọlọ́run bá wa dùn alájà Bọ́lá Mìyẹ́tì tọ́ ha gbogbo wa ní ráìsì àti gàrí lálẹ́ yìí. Ọlọ́run sì ní ọ kárí. Ẹ̀dàkùn, bisimilayi iná àtọ́ iná.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Bisimilayi kan, ìsáájá kan, aranṣẹ́ gbogbo gbà àmọ́ ìyá wa tí ń bẹ lu òyìnbó, gbogbo orú ìlú òyìnbó yòówù, kọ́ńtì yòówù tí wọ́n wà, tí wọ́n bá àti jẹ àti mú lọ, dákun Ọlọ́run má pa wọ́n sọ́hùn.
Àmín.
Jẹ́ wọn kéré oko wálé.
Àmín.
Àwa náà tá bẹ Nàìjíríà, gbogbo yòówù tẹ́nì kọ̀ọ̀kan wá wà Nàìjíríà, má pa àwa náà síbẹ̀.
Allahumma àmín.
Jáwa náà ò kéré oko délé.
Àmín.
December òun ní ń bọ̀ yìí, àbí náà ká wà nú ẹ̀ yìí máa bá bàbá àgbákò ni wọ́n máa sọ pé ń ṣẹlẹ̀ nú ẹ̀. Dákun Ọlọ́run, aburú nú ẹ̀ má pín kan wá Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn àyàwó tí wọ́n máa wálé, ẹlòmíà lóhùn lọ lé kínní ẹ̀, àwọn lọ kánífà kínní, dákun Ọlọ́run má jẹ́ àpàdé ewu Ọlọ́run.
Allahumma àmín.
Àwa náà tá à ń bá ń tíráfù, ṣàánú wa ká máa lọ rí, ká máa dé rí.
Àmín.
Orí bẹ́ẹ̀dì sílẹ̀ ẹlẹ̀, ìrìn àjò ni. Ẹlòmíì fẹ́ bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀ ló kù láyé. Ilé ìwẹ̀ sínú pálọ̀ padà pé ìjẹsà yìí sàlọ̀ láyé, ó sàlọ̀ láyé tán, nísìnyí jáde bọ̀ yìí pọ̀n, ó sì kú bẹ́ẹ̀. Ìrìn àjò ni, ìrìn àjò ẹ̀rí lọ́sẹ̀lẹ̀ sí bàbá wọn sàlọ̀ látàn nù, ẹ̀wò ilé ìwẹ̀ sínú ilé nù, ṣé ìrìn àjò wàá gọ́? Dákun mọ́sá máa fi sọ́ọ̀rẹ́ sọ wa lọ.
Àmín.
Ọlọ́run máa fi sọ́ọ̀rẹ́ sọ wa Ọlọ́run.
Àmín.
Níbi àmàrà sọ wa débi Ọlọ́run.
Allahumma àmín.
Níbi àmàrà sọ wa débi Ọlọ́run.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Gbogbo wa ìyẹn yẹn bẹ́ẹ̀ látọ̀dọ̀ àwọn ìyá wa lẹ́yìn èdọ́dọ̀ gbogbo wa tá a jókòó àtàwọn tí ń bẹ́ ń ta, dákun Ọlọ́run àbíọ́ ni gbogbo yòówù tó bá ṣe fún wa, má fẹ́ kún pamọ́ sínú Ọlọ́run.
Àmín.
Lórí àwọn ọmọ wa, Ọlọ́run mọ̀jà nájà bànújẹ́.
Allahumma àmín.
Ọlọ́run mọ́jà àwọn ọmọ ọwọ́ tọrọ kú fún wa gbẹ̀yìn.
Allahumma àmín.
Má fà wọn náà bà wá nínú jẹ́.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Gbogbo ibi tó bá ti yẹ kí bàbá ó wúlò fọ́mọ, Ọlọ́run jẹ́ á wúlò fún wọn.
Àmín.
Gbogbo bí bá ti yẹ kí ìyàwó wúlò fọ́mọ, Ọlọ́run jẹ́ wọn wúlò fún wọn.
Àmín.
Gbogbo bí bá ti yẹ kọ́mọ ó wúlò fún bàbá, Ọlọ́run jẹ́ wọn wúlò fún wọn.
Allahumma àmín.
Má fi wá pa wọn lẹ́kún, má fà wọn náà bà wá nínú jẹ́.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Ẹ jẹ́ àtẹ̀wá méjèèjì Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ọlọ́run o.
Allah.
Abẹ́ ọ ní dákun, ọbẹ̀ látọ̀dọ̀ bàbá wa gbẹ́tì, ọbẹ̀ látọ̀dọ̀ bàbá wa chairman, tọrọ tún lẹ́yìn tí bẹ̀rẹ̀. Abubakar, anabi fẹ́, anabi ń bọ̀ wá, ọwọ́ fẹ́ ọba gbogbo àwọn Abubakar, ọba wọn tọ. Abubakar sì ń bẹ lọ́wọ́ òsì, anabi wa fẹ́ bọ̀ wọn lọ́wọ́, kọ̀ wá torí pé ọ̀rẹ́ wọn Abubakar ń bẹ ní ọwọ́ òsì, kọ́ wá gbé látọwọ́ òsì. Anabi ní o ayaminu yaminu walau kana Abubakar fi shimal. Anabi ní ọ̀tún lọ̀tún ọmọ jẹ́ ìwọ Abubakar kọ́ wá pé àpò òsì lọ́ba wà. Anabi wa gbé kíkí látọwọ́ ọ̀tún, ọ lọ parí ẹ̀ sọ́dọ̀ Abubakar. Ẹ wo nǹkan ẹgbẹ́ wa sí káwá ní akànnà wa sọ́wọ́ sí náà kí àwọn alájí bẹ̀ lọ́wọ́ òsì, àwọn àgbẹ̀ ń bẹ̀ wọn. Anabi ò ṣe bẹ́ẹ̀. Àti àmọ́ gbàgbé ni ẹ máa rán mi létí kí n tó ṣe rábà náà. Owó ayé omi, owó jọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ ta ni a máa dá àti ẹ̀fẹ́ mọ iye ọba jẹ́njọ́ àti àbàtì ẹ̀ka àṣà ń dà bì kan ni ọ̀yà gbogbo ẹ̀yẹ ọkùnrin náà ń tẹ́ bá ní. Pé ilé ìwé lọ́fẹ́ wọ̀, Ọlọ́run ò wọ́n sà bu àwọn tá a bí láti rí ká.
Àmín.
Ẹlòmíín bẹ̀rẹ̀ ní àyè nísìnyí, àgbàlagbà ní nísìnyí lọ léèwé, irú sí àmọ̀nù lọ léèwé nísìnyí, ọmọ skul ní sí àmọ̀nù bọ́ sí jókòó, ọ̀gá sì ni wọ́n léèwé, àmọ́ ọmọ sukùl tún ni wọ́n àná tún lọ kẹ́kọ̀ọ́, wọ́n á pọ̀ báwọn gbogbo orun wọn bẹ́ẹ̀, wọ́n mọ tí wọ́n wá. Ọlọ́mọṣà dá wọn lóhùn.
Àmín.
La ilaha illallah. Àwa tá a ti kàn kú sójú kan yìí náà, dákun Ọlọ́run, èyí tí ń bẹ lára wa náà má jẹ́ ojú dànù.
Àmín.
Jáde barika náà máa pọ̀ sí Ọlọ́run.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Gbogbo èèyàn ọmọ wa wẹ́rẹ́, Ọlọ́run ò ní fi yín sẹ́rú ara yín.
Àmín.
Yóò da yín lọ́la yín lọ́tọ̀ọ̀tọ̀.
Àmín.
Yóò jẹ́ ara àwọn tó bí yín tọ́jú.
Àmín.
Yóò jẹ́ ajèrè yín.
Àmín.
Ẹ̀yin náà jèrè ara yín.
Àmín.
La ilaha illallah. Gbogbo ẹ̀yin tẹ́ wá láti jìnnàjìnnà, Ọlọ́run mú yín wọlé yín dáadáa.
Àmín.
Àwa tá a wá láti tòsí, Ọlọ́run mú wa wọlé wa dáadáa.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن
شانئك هو الأبتر. آمين.
Ọlọ́run mọ́sàtìbọ̀ tán wa bíi tẹ́já.
آمين.
Ọlọ́run ìtàfi dìde nù ni mọ́sàtìbọ̀ tán wa bíi tẹ́já.
آمين.
Ẹwẹ́já bí ọba bára wọn sùn, inú omi ni. Wọn bá bímọ, inú omi ni. Bí ọba jẹun, inú omi ni. Bí ọ̀nàrà, inú omi ni. Bí ọba sùn, inú omi ni. Ó ní yàrá inú omi, wọ́n ní pálásì nínú omi. La ilaha illallah. Bàbá tó wá jẹ kí la fi ṣe àtibọ̀tán ẹ̀jẹ̀ ọ̀dà rárá.